Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Yeah. Flex, yeah. Each Ramsey IBU. Oh nah, yeah. Girl, I care for you, no be lie. Care for you, no be lie. Girl, I care for you, no be lie. Yeah. For your sake, ah, for your sake, for your sake, for your sake, I fight Chinese. For your sake, ah, for your sake, for your sake, for your sake, oh nah, yeah. Girl, I fit to perform for you. If not like me could feel the form. Anything you want, I do for you. Just make sure that I prove my love. Make I bet you like bulletproof. Make you stay under the roof. Up the sun, I me and you. Many girls have come, but now you are you. Guess my looks romantic. Your beauty won't make me crazy, girl. Girl, beauty you make me fall in love with you. I want to see your parents now. Ask for your hand for marriage, so that day we invite the sky see. Yeah. Girl, I care for you, no be lie. Care for you, no be lie. Girl, I care for you, no be lie. Yeah. For your sake, ah, for your sake, for your sake, for your sake, I fight Chinese. For your sake, ah, for your sake, for your sake, oh now, yeah. I can't find a reason why they say love is blind, but I see it in your eye, girl. Beauty make me to discover. You fit to make my back to recover. For your sake, girl, I fight Chinese. I no go run it there. God police your rank where you get. Pass police, get your body now. Killer in your backside fee. Keep passing, girl. I want make you reason with me. Yeah. Girl, I care for you, no be lie. Care for you, no be lie. Girl, I care for you, no be lie. Yeah. For your sake, ah, for your sake, for your sake, for your sake, I fight Chinese. For your sake, ah, for your sake, for your sake, for your sake, oh nah, yeah. If the sky were made by paper and the ocean made by you, our love go last forever. I swear I no go tire. Girl, it be the paracetamol when Eddie comes now you are the sick. Girl, your beauty scatter my brain. Pretty girl with your fine figure you did. I go take you to BYCC for your safety now weather for two. Omo na me and you, anything when you want make it tell me I do. I will make you my number one. Girl, I promise, say yes I do. For your sake, I do the do, yeah. Girl, I care for you, no be lie. Care for you, no be lie. Girl, I care for you, no be lie. Yeah. Ra, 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 do, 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 ra, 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 baby, baby, do, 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 yeah. For your sake, ah, for your sake, for your sake, for your sake, I fight.
Orúkọ mi ni Alhaja Silifat Yusuf ọkọ olóyún. Mo kí onínáwó ẹni ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Gbogbo èèyàn mọ̀ pé gbajúgbajà òṣèré ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo kí wọn pé wọ́n kú oríire ẹ̀ní, pé àwa náà máa ṣerú ẹ̀ fọmọ. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ olóyún wa ni tó ṣolóògbé, àwa náà dẹ̀ wá aṣojúṣe Abdulfatai Yusuf ọkọ olóyún ní bíbá ni. Ìmọ̀ràn tí mo fún ọmọ tó ń ṣèyàwó lẹ́ni ni pé jẹ́jẹ́ ni wọ́n ń ṣe nílé ọkọ. Àkírí ìyá ọkọ fín, àárín bàbá ọkọ fín. Gbogbo ẹ̀gbin ilé ọkọ obìnrin máa ń gbà mọ́ra ni. Ọlọ́run jẹ́ kọ́mọ náà pẹ́ ń bẹ̀ bí ìyẹn náà ṣe palẹ́rọ̀ rẹ̀ kẹ́ni ṣọ́ọ̀bù.
Ìyá ìbejì mi. Ìyá ìbejì ẹ̀dúnjọ bí èjì rẹ̀ ara ìsokùn ìkànnì ìbábí èjì lọ́wọ́ níjọ. Àwòkọ́ṣe nìyẹn, àwòkọ́ṣe nìyẹn láwùjọ èwe. Ìwọ ọmọ tó fi ṣàdúrà wọn. Àwòrán ẹlẹ́rìí kan náà má jà àlàkò tuntun. Ṣàrà lójú ọ̀tà gbowó mi ò tẹ̀lé tẹ̀lé. Ìyá ìbejì tí mo kọ́kọ́ rí. Ó ní tí mo bá ṣeré mi. Àyà kò lóyún apá mẹ́kọ̀ọ́ tí mo kọ́kọ́ rí tí wọ́n tí mo tẹ̀rẹ̀kẹ́. Tẹ̀rẹ̀kẹ́ ní ìṣọ́ bàbá ìyàwó ìyá ìbejì ló sanwó ẹ̀. Ó ní tí mo bá ṣeré mi, ọmọ bàbá mi wọ́n máa ní kó mẹ́rin náà ṣeré.
Tèmi ni Mrs. Keji Yusuf tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú in London. A wà níbi ìyàwó ọmọ Elder Timothy Agboola tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rẹ̀kẹ́ ní shop. Àdúrà tèmi ni pé Ọlọ́run á ṣe ọkọ àtìyàwó ní ọ̀rọ̀ ara wọn kalẹ̀, èṣù ò ní yà wọ́n, wọ́n á bímọ rere, wọ́n á jọ wà títí dọjọ́ alẹ́, kò ní sí wàhálà, ẹbí méjèèjì ò ní dàrú, wọ́n á jọ kalẹ̀ pẹ̀lú ra wọn ní orúkọ Jésù.
Orúkọ mi ni Ìyábọ̀ Adínàpọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Òbírí láyé mọ̀. Àdúrà tó fẹ́ ṣe fún ọ ni pé ní agbára Ọlọ́run, èso ní wọ́n láàrin wọn á bá kọ, wọn á bá bo, wọn ò ní dààmú ní agbára Ọlọ́run. Ọlọ́run á so wọ́n pọ̀ pẹ̀ ànílábù lórí wọn.
Fọláṣadé Balógun àti Fọlá iṣẹ́ kan máa bọ̀ ní iwájú. Fọlá oníkálukú ló ní tìyẹ̀ lára. Fọláṣadé Balógun. Tímọ́tímọ́ Kúnlé ẹni tí lọ ló sanwó ẹ̀. Ó sanwó Kúnlé ẹni tí lọ. Oníkálukú ló ní tìyẹ̀ lára níbi tó ti yá. Fọláṣadé Balógun alájà mi ló lè lẹ́ka tó bọ̀. Fọláṣadé kábàṣọ tí títà ò bá dà kò burú àgọ́ bẹ́ẹ̀. Fọlá súnmọ́ mi níbí kò dẹ̀ bá tó rogún mọ́. Kọ́mọ́ fẹ́ ẹjọ́ rẹ̀ sùn mọ́. Kọ́mọ́ fẹ́ ẹjọ́ rẹ̀ sùn ẹni tí lọ. Ẹbí kúnlé ẹni tí lọ. Ọkọ̀ Fọlá kẹ́ni bèbè. Fọlá kẹ́sùn mi níbí. Àyà kúnlé bí ẹni tí lọ. Kúnlé aláṣẹ wọ́tọ̀ ìlú kárí ayé. Ibikíbi ìjọba ti dé ìjọba ti gbọ́ wọ́tọ̀ yìí. Tẹ́ ẹ bá fẹ́ lè kó. Òyìnbó elépo màmá rẹ̀. Kúnlé bí ẹni tí lọ. Aláṣẹ wọ́tọ̀ ìlú kárí ayé. Ó sì fi ránṣẹ́. Kúnlé bí ẹni tí lọ. Ọkọ̀ Fọlá kẹ́ni bèbè. Onítútù là. Ẹ̀kí lókolòkó sò. Tí wọ́n ti mọ̀ Kúnlé ẹni tí lọ. Ẹ bá mi fún Kúnlé láyè kó súnmọ́ mi níbí sà. Lòkó ló sanwó ẹ̀. Lòkó ló sanwó mi. Ló sanwó ẹ̀. Yé. Ó ṣe nọ́mà. Ó ṣe nọ́mà. Ó sanwó ẹ̀. Lòkó ló sanwó ẹ̀. Ọmọ ọlọ́mọ yé. Ìwọ lọmọ ọlọ́mọ láàrin èrò. Èrò yẹn bá ní kí ló kó tí wọ́n ti mọ̀ Kúnlé ẹni tí lọ. Ẹ̀kọ́ máa tì í bọ̀ kọ́kọ́ rí. Ẹ̀kọ́ máa tì í bọ̀ kọ́kọ́ rí. Ìwọ lọmọ ọlọ́mọ yé. Ọmọ ọlọ́mọ láàrin èrò. Òròmọdìyẹ láàrin àṣà. Orí lórí ọmọ ní ẹ bá mi pàṣẹ ọkùn. Lọ́kẹ́rì tí ló sọ ọmọ. Àwòkọ́ṣe nìyẹn. Àlájà sí nífà aya ọkọ lóyún ìyá ìbejì. Ìyá ìbejì tí wọ́n ní níbí lògó mẹ́tì lọ. Aya ọkọ olóyún ló fẹ́ sanwó ìyá ìbejì. Mo ní àwòkọ́ṣe nìyẹn.
Tí wọ́n dìde sí mi, Lọ́tún lọ́sì, gbogbo ohun tá a fẹ́ tó lọ ní wọ́ọ́rọ́wọ́. Mo kí àwọn ìdílé ọkọ, àwọn gbìyànjú, wọn kó àfọmọnìyàn ṣe. Mo kí gbogbo àwọn ẹbí mi nídìílé ìyàwó náà, wọ́n ṣe é, wọ́n kó àfọmọnìyàn ṣe. Mo kí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n sùúrù lónílé ayé. Kọ́kọ́ máa ní sùúrù fún ìyàwó, kíyàwó máa ní sùúrù fọ́kọ, torí òbí kan náà kọ́ ló tọ́ wọn dàgbà. Ìwà wọn lè mọ́ tètè jọra, ṣùgbọ́n pé ó yá wọn àmọ́wọ́ ara wọn kọ́ máa ní àfaradà, ó ṣe pàtàkì.
Ìmọ̀lẹ́ ṣe ọmọ rẹ̀. Ọdẹ sanwó Chief Mrs. Taiwo ló sanwó ẹ̀. Chief Mrs. Taiwo tí mo rí. Màmá ọkọ ẹ bá mi kí ọdẹ. Ọdẹ ló sanwó ẹ̀. 17 18 19 lèmi ẹni. Ẹ bá mi ṣètọ́jú ọdẹ. Ọdẹ jàǹkárá tí mo ti rí. Ọdẹ wà gbogbo jàǹkárá. 17 18 19 lèmi. Ọmọ padà bàwé tó lọ́tọ́lọ́. Ọmọ padà bàwé tó lọ́tọ́lọ́. Ọkọ̀ mọ̀dínà ọ̀dẹ ló ń sọ wẹ́. Ó ní kò ó kò ó ó. Ó yá, mo tún sọ pé ó dúpẹ́ orí àdúgbà. Kí àyàwó fẹ́ sanwó pẹ́sẹ̀. Chief Mrs. Taiwo ó ti rà àdúgbà lọ́jọ́ yìí. Ó ti dúpẹ́ nítorí orí àdúgbà. Lórí kí gbogbo ènìyàn lórí àdúgbà. Ó dúpẹ́. Orí àdúgbà. Orí àdúgbà. Ẹbí Chief Mrs. Adéfúyè orí àdúgbà. Chief Mrs. Adéfúyè tí mo wá níbí. Tímọ́tímọ́ Chief Mrs. Taiwo. Ó dúpẹ́ orí àdúgbà. Adéfúyè súnmọ́ mi níbí orí àdúgbà. Ó dúpẹ́. Orí àdúgbà. Adéfúyè dáadáa. Adéfúyè ó ti rí ẹnu gbà. Tímọ́tímọ́ Táíwò orí àdúgbà. Adéfúyè orí àdúgbà. Mo ṣe ń jáde, mo ṣe ń wọlé mo lọ. Adéfúyè Chief Mrs. Ó sanwó Ṣẹ́gun Johnson lọ́wọ́lọ́wọ́. Ó sanwó ẹ̀. Rọ́kì. Rọ́kì Rọ́kì tímọ́tímọ́ ọ̀gá yòó. Rọ́kì asọ́mọ́bọ̀ ní Rọ́kì ló wọlé ní sùn. Ẹ má fọwọ́ kan bọ̀bọ̀ yẹn. Rọ́kì Rọ́kì ẹ̀ka òkú. Òyà Rọ́kì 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 bọ̀bọ̀. Rọ́kì Rọ́kì bọ̀bọ̀. Wọlé. Ọba tí mo pè tó jẹ. CBC Táíwò nínà. Màmá ọkọ tí mo rí. Azeez o. Azeez àbúrò màmá. Bóyá Azeez ilé olókè méje lèlé. Azeez ó sanwó. Azeez. Yeah. Àbúrò màmá ọkọ. Yeah. Bàbá mi ló wọ̀ dédé. Ẹbí bàbá wa dúró jẹ́. Yeah, dádì. Àwọn bàbá Ṣẹ́gun Johnson rèé. Látọdún 4 sẹ́yìn. Ó ní ìgbà tó gbé mi lọ sọ́ṣọ́gbó sílé ṣá. Fún bàbá wa gúrẹ́ ṣe.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.